Ó mà ṣe o, Emperor Pick Peters ẹ kìlọ̀ fọ́mọdé ti jáde láyé o. Àgbà olórin jùjú ni Peter Akànní Akórèdé, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Emperor Pick Peters nígbà ayé rẹ̀ ti kú o. Gbajúmọ̀ olórin ọ̀hún kú lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kọkànlá ọdún yìí lẹ́ni ọdún 74, 75 years. Aláròye gbọ́ pé ó ti ṣe díẹ̀ báyìí tí ọmọ dẹ́dẹ́ ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí àwọn mọ̀lẹ́bí sì ti ń ṣùgbà rẹ̀ láti tọ́jú rẹ̀, ṣùgbọ́n àìsàn náà padà gbẹ̀mí rẹ̀ lọ́jọ́ kejì oṣù yìí. Ọmọọba Táyọ̀ Adéolókun tí í ṣe alága àti olùdarí iléeṣẹ́ Tasman, ìyẹn àwọn iléeṣẹ́ tó máa ń fi irinṣẹ́ ìgbàlódé rẹ́ǹtì fáwọn olórin orílẹ̀-èdè yìí, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Òdú ni olóògbé Pick Peters, kì í ṣe àìmọ̀fólókò rárá lágboolé orin jùjú, nítorí pé òun pẹ̀lú ọba orin King Sunny Adé jọ wàákò fún àìmọye ọdún, táwọn méjèèjì sì ń jọ ń fi orin jùkù ọ̀rọ̀ síra wọn. Lára àwo orin tí olóògbé ọ̀hún ṣe jáde tó kálékáko nígbà náà tí wọ́n sì fi mọ̀ ọ́, tí ọ̀pọ̀ èèyàn sì máa ń fi pè é ní èyí tó pè ní Ọmọ Dẹ́dẹ́, èyí tó ti kọ oríṣiríṣi orin òwe àti ọ̀tẹ̀ tí àwọn kan gbàgbọ́ pé King Sunny Adé ló ń fi orin náà bú. King Sunny Adé náà padà dá lóhùn nínú àwo orin tóun náà ṣe jáde nígbà náà, èyí tó pè ní Ẹ kìlọ̀ fọ́mọdé, èyí tí iléeṣẹ́ African Song TYC tó jẹ́ ti olóògbé olóyè Bọ́lárìnwá Abioro gbé jáde fún King Sunny Adé lọ́dún náà lọ́hùn-ún. Fún gbogbo àwọn tó ń gbórin jùjú dáadáa lákòókò náà, wọ́n gbàgbọ́ pé ìjà ńlá ló ń lọ láàrin àwọn olórin méjèèjì yìí títí tó fi kú ní orúkọ àwo orin tí olóògbé náà gbé jáde ọ̀hún fi mọ́ ọ lórí, tí ọ̀pọ̀ sì ń pè ní Ọmọ Dẹ́dẹ́ láwùjọ. Olóògbé gbìyànjú gidi láti jẹ́ káwọn èèyàn mọ̀ ọ́ lẹ́yìn tóun àti King Sunny Adé ti forí gbárí tán, ṣùgbọ́n kọ̀ ní gbogbo ìgbìyànjú rẹ̀ láti ṣe àwo míì tí yóò rinlẹ̀ bí eléyìí jáde bọ́ sí kó tó di pé ikú pa á lójúdé lọ́jọ́ kẹta oṣù yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.